Gbogbo ẹni tó bá ní ìmáàmù tó bá jẹ́ pé ìmáàmù rẹ̀ ń máa wo àtẹ́lẹwọ́ bí àwọn aláfáà ní jálàbí, àtẹ́lẹwọ́ ní máa ń wo, àbí máa ń tẹ̀yẹ̀pẹ̀, àbí máa ń wúra wọ̀, ẹ má kírun lẹ́yìn rẹ̀ o. Ànábì sallallahu alayhi wa sallam ó ní man ata arrafan fasalahu an shay, ẹni tó bá lọ lè bá àwọn Yẹ̀mí wò, ó wá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀dá kẹfà wòwò àwọn ọmọ yìí sàn lè fẹ́ra wọn, ìrìn àjò yìí sí yóò dáa, kíní yìí kí ló wá ń di ẹ̀, ó wá béèrè nǹkan, ó ní lam tuqbalu lahu salatun arba'ina yawma, fún 40 ọjọ́ Ọlọ́run ní gbà wọn lọ́wọ́ rẹ̀. Ẹgbà wa àdìsí kan wá ní lam tuqbalu minhuma, àwọn méjèèjì àti ẹni tó lọ lè bá tó bọ yẹ̀ wò àti wọ́n tó lọ lè yẹ nǹkan wò fún 40 days, Ọlọ́run ní gbà wọn lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Ẹni tó bá wá jẹ́ pé àfa àti tí iṣẹ́ tó ń fi ń já àfa nìyẹn, tó wá jẹ́ ìmáàmù, a jẹ́ pé kò yẹ kó kírun rẹ̀ níbẹ̀, torí pé ẹni tí ò nírun bóun ni ó ṣe wá kírun fún ẹ̀yin. Nítorí eléyìí, ẹ má kírun lẹ́yìn àfa àti máa ti ń yẹsẹ́ wò, omi ní ń lò ní o, ìràwọ̀ ní o, àtẹ́lẹwọ́ ní o, yẹ̀pẹ̀ ní o, ẹ má kírun lẹ́yìn wọn. Ẹ sì má tọpinpin àwọn ìmáàmù yín o, ẹ má tọpinpin ìmáàmù yín o, ìpè mo fẹ́ máa ṣẹ́ wò ní í ṣe, ẹ má tọpinpin ẹnì kankan. Kọ́lọ̀ kó tọ́ wa sọ́nà.